Bàbá ń pè yín àbọ̀ wá ní bàbá wọn ni à kò sì sí àjòkó sọ̀rọ̀ kan púpọ̀ tá a kó mọ̀ pé ẹni Sheikh Adam ni wọ́n púpọ̀ pé mo fẹ́ rí àfa Dáúdà. Bàbá dájú gúnlẹ̀ lọ́dọ̀ bàbá wa gan-an Sheikh Ghazali. Ẹ wọ́n gbogbo yẹn jáde wọ́n wá tèmi pẹ̀lú wọn sáwọn ògbó Ọlọ́run gbà. Àìmọye àfa aláwa lọlẹ́lẹ̀ ní rójútu ẹ̀. Wọ́n da yín ní sàárà, wọ́n da yín lágbádá, wọ́n da yín lásọ, wọ́n tún ní fún yín ní nǹkan sàn án. Asọ̀rọ̀ tó pọ̀, ọ̀rọ̀ yàrá tí ń sọ̀rọ̀ gbangba tí inú nǹkan dá láyé lọ́rùn ẹsẹ̀ lé ní akọ́kọ́ máa lọ. Nígbà tó di sáà lágége, mo tún wà pẹ̀lú kọ̀ǹdíṣàn kan. Mo sàlọ̀ aládàmú fẹ́ ṣe dùn ha, wọ́n ṣe dùn ha nulẹ̀ náà ni wọ́n ní baba Gazali dé. Bàbá wa ní Ajégúnlẹ̀, ọwọ́ kan náà sì ni wọ́n pẹ̀lú bàbá wa. Wọ́n yé sàfà yé àfa àtọ̀run ni wọ́n sì tẹ́ra yé wọ́n pàtì sí gbọ̀kan. Òkú tó àfi sáyé ní bẹ lọ́wọ́ wọn. Àlìyé ọ̀dọ̀ ọ̀dẹ náà ní bọ̀ á. Wọ́n ní ìsìnfẹ́ bèèrè lọ́wọ́ ẹnì kankan. Kì í sá ń bọ̀ pẹ̀lú ògbó Ọlọ́run. Wá ẹ wọlé, wọlé má jòkó. Wọ́n ní mo bá èrò kọ̀kọ́. Bàbá pè mí láti ilé. Èmi lálàá, bàbá kan wá pè mí láti ilé lọ́jọ́ kí n wá. Bàbá sẹ́kù wa, bàbá wa níbi bàbá wa sẹ́wọ̀n Yusuf, àwọn ni wọ́n pe bàbá Gazali. Àwọn wá dìde lájégúnlẹ̀, wọ́n ń bọ̀ fúnra wọn. Sáré ọjà lágége pẹ̀lú Nurullah, wọ́n làwọn mẹ́lìkà, àwọn ọ̀gá mẹ́lìkà lọ́wọ́, àwọn ọ̀fẹ́ amẹ̀bọ̀ kan. Wọ́n á ní mo kọ́kọ́ wọn pé nastakfi kulla sharrin bila ilaha illallah. Nastakfi kulla sharrin bila ilaha illallah.
نستكفي كل شر بلا إله إلا الله. نستكفي كل شر بلا إله إلا الله.
نستكفي كل شر بلا إله إلا الله. نستكفي كل شر بلا إله إلا الله.
نستكفي كل شر بلا إله إلا الله. نستكفي كل شر بلا إله إلا الله.
Náà wí báyìí, à ń bá wí báwọn náà. Ń bọ̀ pẹ́ tó nǹkan bí arba'ina yawman wa ziyada. Ní ń gbé bá sunjọ́ kan bá lálàrí bàbá onítọ̀. Àṣepọ̀ ní sí ni ọ̀kan yòókù ni. ونرجو كل خير بلا إله إلا الله. ونرجو كل خير بلا إله إلا الله.
ونرجو كل خير بلا إله إلا الله. ونرجو كل خير بلا إله إلا الله.
Ó níbi tó lápá sí wà á sára ń dà wí nù. Èyí wọ́n wá ní mọ̀wájà elédè wá ní lẹ́tẹ̀lẹ́ká ìròhìn lẹ́lẹ́kejì gbà wá. Ó di mélòó? Ó di méjì. Àfa mi yóò sì máa rí pọ́mọ nǹkan fẹ́ yọ, wọ́n sì máa gbà mọ́lẹ̀. Wọ́n máa gbà mọ́lẹ̀. Nítorí kó má bàa yọ. Torí kọ̀jọ́ kankan àwọn kọ̀jọ́ máa ń kọ̀jọ́ yọ. Sílẹ̀ yóò tó wá dàbí wa. Ìsúnwájú.
ومن العلماء
Àwọn àfa àtẹnáà ń jíṣẹ́ Ọlọ́run.
من نصب نفسه للفتيا.
Nasaba nafsahu lil futya. Kúngà lọ́sọ̀rọ̀ ẹ̀dí mufti. Min duni ifta. Wọ́n fọ́rẹ̀ ló fọ́rẹ̀ lóye. Bàbá wọn mufti tá jẹ́ nítorí gbogbo òlú lọ́fara mọ́. Bàbá wọn bá lọ́rí àtúgbà afá lọ́rí. Àwọn ní bàbá máa jẹ́ mufti láti jẹ̀ta. Àkẹ́sẹ́ òfin gbọ́. Wọ́n gba àwọn mufti wá kúta lérí rédíò, lérí tẹlifíṣàn. Wọ́n sì dá olórí hawa nafs wa nafs hawa. Nítorí kásá lè mọ̀ pé àwa ló kù láàfà gbogbo àlọ́ lọ́wọ́ obìnrin rẹ̀. Àwọn tí wọ́n ṣe dájọ́ ń ṣe fàtiwá wọ̀nyí lórí tí wọ́n fẹ́ àti láti lè gbé àwa hizbiyya kàwíyà.
فيفتي بالخطأ والله يبغض المتكلفين.
Wọ́n tí bil khata'i.
نعم. والله يبغض المتكلفين.
Yọ́n máa wá dájọ́ sẹ̀rí àtọ́bá wùyọ Ọlọ́run tó fẹ́ràn ẹni bá ńlá ní tí ì ṣe tiẹ̀ bọ̀rùn. Àwọn yìí ń kọ́.
فذاك في الدرك الخامس من النار.
Àdìsá nàbì ni Kì í ṣàgbélẹ̀rọ màá sọ ọmọ jábà ní ẹ lọ́wọ́ o. Wọ́n ní kò kẹrin ẹlẹ́kẹ̀rin ní kò karùn-ún nínú kò ná ẹni tí ń dájọ́ sẹ̀rí. Bọ́ọ̀ bá mọ̀ ní wọn mọ́ Imam Málíkì ló wọn mọ́. Wọ́n bẹ̀rẹ̀ ní àwọn ọ̀dọ́ lọ jáde bẹ́ẹ̀ mi lọ ní wọ́n bẹ̀rẹ̀ Imam Málíkì ọgọ́rùn-ún mélòó. Ó sì dáwọn ẹyọ kan ó ìyókù yéwu. Kì í ṣe pé ò lè da ó tún fi iná kọ́ alẹ́ kan nígbà ọba mọ nǹkan kan sọ pé wọn ò mọ́. Torí tó bá rún mọ́ lónìí àwọn ọmọ kéwú tó rún mọ́ àṣírí ó tún tó bá dọ̀la tó bá dà fà tán. Yá àwọn àbá wa àṣírí rí kú ni wọn àṣírí nǹkan kí nǹkan ní ń gbé já lọ́wọ́. Kúkú jẹ́ wọ́n pé ẹ padà wá lọ́la. Àwa lọ́dọ̀ àwọn àfa àgbà lọ béèrè. Ó di márùn-ún.
ومن العلماء
Nínú àwọn àfa àti ń da eérú.
من يتعلم من اليهود والنصارى
Ọ̀kẹ́ tán lé tó lọ ké mi ń ta lọ́dọ̀ àwọn Yahudi àti Nasara.
ليعزز علمه ليعزز علمه.
Nítorí kí màá tiẹ̀ lè gbé pẹ́ ju tàwọn yòókù lọ fún pé kí ní bẹ lọ́wọ́ ẹ̀kọ́ ní àbàkà lórí àní bẹ lọ́wọ́ rẹ̀. Kí ní bẹ lọ́wọ́ ẹ̀kọ́ ní pòfẹ́sọ̀ ni pòfẹ́sọ̀ ana pòfẹ́sọ̀. Kí ní bẹ lọ́wọ́ ní dàkítọ́rù ni èmi ní dòkítọ́rù. Kí ìmọ̀ rẹ̀ lè níyì ju ti àwọn yòókù lọ ọwọ́ lọ rí ó ké nínú lárúbáwá tó wà lọ ké nínú ọbọ̀ sí. Bẹ́ẹ̀ ni gbogbo bí èèyàn bá ti kéwù yọ kí àṣà rẹ̀ mọ́. Ọlọ́run lókun tó lè yanjú ọ̀rọ̀ rẹ̀. Irú ẹni bẹ́ẹ̀ tó yẹ kó kò ṣe tọ́lọ́run mọ́.
فذاك في الدرك السادس من النار.
Àwọn èyí ò ní bẹ nípò kẹfà nílé iná. Bàbá yìí dé tó ṣe kíá.
ومن العلماء
Ọlọ́run àbá àti ńlá ewu tó ṣe wá àti ní kọ́ máa ń kéwú tí ń kọ́ ọ lẹ́sìn.
من يتخذ علمه مروءة ونبلا وذكرا في الناس.
Yàtàkìlù ilmahu. Ó mú ìmọ̀ rẹ̀ ó fi ṣe nọ́bùlán ráńpẹ́ pàkúté ìjẹ ń fi ń fa àwọn èèyàn mọ́dọ̀.
وذكرا في الناس.
Wọ́n lè máa dá akọrin láàrin èèyàn pé "Ah, ọmọ kí ó kọjá wẹ́rẹ́wẹ́rẹ́."
فذاك في الدرك السابع من النار.
Lọ́wọ́ lónìí kéde pé kò lábí yabtaghi hadiya an-nas wala huda al-wara. Ọ̀gbẹ̀rún kẹ́nìkan ọmọ náà ń gbẹ́gbẹ́ tó ń bá ti sọ bá dábì tí náà lẹ́ọ̀ dálé náà nù. Ntọ́ba kan kama náà bá ti kéènù. Bẹ́ẹ̀ ni laysa kullu ma yura yuqalu. Wa laysa kullu ma yuqalu jaa awanuhu. Kìí ṣe gbogbo ń tá a rí láwìí. Bàbá tọ́ bọ̀ usul tí èèyàn bá bẹ̀rù Ọlọ́run. Ọ̀rọ̀ rẹ̀ ó já sí bákan. Wọ́n àwọn kan ti ń tún, àwọn kan dì. Àwọn kan ti ń tún, àwọn kan. Ikhtilafu al-madahib àti ikhtilafu al-ara fil aqida wa fil madhhab al-fiqhi. Ìyàtọ̀ làákàyè rahma ni wọ́n máa jẹ́ lil umma wa ni'ma. Àmọ́ nísìnyí ó ti di nikma wa adhab.
Allahu akbar.
Àwọn àfáà ń jọ́nà lọ́wọ́ tán yẹ pẹnu síra wọn wọn bára wọn jà. Iná lọ́ba bàbá wa Bàtúrè yìí, bàbá sẹ́wù Kamal, wọ́n pàdé ara wọn, bàbá lálẹ́ ayá, bàbá nínú ìsàlẹ̀ Gàmbàrí, bàbá mi mọ́sà, gbogbo wọn máa kíra wọn sọ wọ́n tún sànà ara wọn. Bó la ń bá lọ yìí? Sáà sànà ara wa báyìí wọ́n nìsín. Àti Súfì àti Sáláfí tọ́lọ́ tó ti mọ̀ pẹ́ ní Ọlọ́run lòun tí bá ń tara wa ni. Ó ní wàtá bá dé gbangba Ọlọ́run ká tó mọ̀.
عليك بالصمت.
Kọ́mọ̀ máa dá kọ́ máa dákẹ́ wọ́n fọ̀rọ̀ lọ tó ṣe wá sí márùn-ún oṣù kan tí Ọlọ́run àgbọ̀dọ̀ kọ́sẹ́ rẹ̀ ń sá lọ lé torí mọ́tọ́rọ̀ yọ padà dà.
وبه تغلب الشيطان.
Téèyàn bá ń dákẹ́ ipá rẹ̀ ó pàṣẹ táàní kò ní kú ọlẹ́rú kò ní kú ọlẹ́rù.
وإياك أن تضحك من غير عجب.
Wáyé máa rẹ́rìn káàkiri títì. Ṣé ojoojúmọ́ nínú rẹ̀ ń dùn ní? Ṣé ẹgbẹ́ bá tilẹ̀ yọ sá bu ẹ̀rín ni? Wá sí tẹ̀ ń lọ, ẹ̀rín lọ lọ rí. Tí èyí ṣe pọ̀ ń wá nǹkan tó fi tún wà rẹ ṣe, tún yàjò rẹ ṣe, ẹ̀rín ni. Yé máa rẹ́rìn kí máa díṣà nẹ́bì ni. Bẹ́ẹ̀ni bá ti pọ̀ jù, ìtumọ̀ kókò ló ń tọ̀ ń kò sí làákà inú ẹ̀yìn. أفمن هذا الحديث تعجبون وتضحكون ولا تبكون وأنتم سامدون. Ká sunkún púpọ̀ kọjá ju ká máa rẹ́rìn púpọ̀ lọ.
أو تمشي من غير عرب.
Àwọn ajáde kì í ní àwọn arìnká kì í ní gèrè àràbí láì jẹ́ pé bùkátà kan pàtàkì ó rìn kí bí jẹ bẹ́ẹ̀. Ibi tó ń tẹ́lẹ̀ ìkùnrin náà wọ́n ti fi lọ́kúlọ̀ lọ. Àdìsá náà Muhammadu. Bàbá wa Ṣéwù Yusuf Bakure wọ́n kójà nu ara wọn lọ́dọ̀ Ọlọ́run, wọ́n sì kójà nu ara wọn lọ́dọ̀ Sìtáànì. Ọ̀dọ̀ Sìtáànì ni pé wọn ò lọ bí maharim, ọ̀dọ̀ Ọlọ́run ni pé wọn ò kọjá àlà wọn pẹ̀lú mímọ́.
A sì mọ̀ rògbà amakéwú ju wọn ni amakéwú tó wọn torí lílò ní kéwú. Yìí ṣe kíkà àti kíkọ. Gbogbo ń tá a bá ṣe ń wà sí bá a ti ṣe ń bá tún káwọn ọmọ tún kásẹ̀tì tá a bá ń gbọ́ máa ní àṣàgbákò. Láàsì ní bó ti dùn yìí ń lò láàṣẹ tí ó fi jẹ́ pé àtàkùlùnà ma la taf'alun kabura makitan.
عند الله أن تقولوا ما لا تفعلون.
Àwa wá sí gbẹ̀dẹ̀ àbá Ibrahim wọ́n máa rántí déètì tá a wá sí lọ́ọ̀ṣì Dáàrú Sàlámì gbẹ̀dẹ̀ 1991. Àwa ṣe afúlà tán, ọwọ́ adijọ́ kejì ń bá rí bàbá mọ́mọ́lé àti bàbá Ajánásì nígbà tí wọ́n ti délé kéwọ́n bí tá a fi tá a ṣe lọ́ọ̀ṣì sí. Wọ́n ní ó yẹ káwọn wá lánàá, àmọ́ ní táwọn rí mọ́júmọ́ làwọn fi dìde. Àwọn aṣọ fún mọ́mọ́lé wọn alọ náà nù bàbá mọ́mọ́lé tòní sọ Abdullahi ọlọ́njẹ́ wa ni wọ́n pẹ́ àti bàbá Bàtúrè wọ́n tún wá wá fúnra wọn. Dáfàtú lòwú láàrin wọ́n pè mí ní wọn àfa àdìfà tó ní wá. Ẹlẹ́ẹ̀kejì wọ́n tún gbé bàbá dìde wá. Ẹlẹ́ẹ̀kẹta wọn náà wá wá fúnra wọn. Náà wá ní wọ́n gbọ́ kó sí nǹkan báyìí ní wá wo bẹ̀. Nítorí jẹ́ wọ́n wá báyìí ní pé Ọlọ́run máa kọ́ máa ṣe bá a ti fẹ́ kẹ́ ẹ máa ṣe agbọ́ pé bẹ́ẹ̀ ló ń ṣe. Tọ́ àwọn olówó lọ́wọ́ wá mi lè kéwù rẹ nísìnyí kò tó àwọn sábà ti wá kiri nígbà tá a lè tójú bọlé kan kí ẹgbà ẹ̀yìn tójú bọlé kí wọ́n ní ọ̀dà ilé mi ń lọ ni ń bá wá wá hà náà wá ní tò kí ni yìí lọ sí báyìí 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 àti wọ́n ṣe dáwọ́ fún mi ní kọ́ kó kọ́ sí i iye tó bá ní wọ́n mú wá ni wọ́n mú wá fi ṣe wọ́n fi ṣe nǹkan náà. Wọ́n á ṣe wọ́n á pè mí mọ́ tóbi oṣù mélòó wọn. Ó ṣe kínní ni wọ́n á nìkan la ká kó kọ síbi kan wọ́n kọ àgbà tí mo sáwọn olùpèsè ní sẹ́lọ̀ wọn áá ṣé kìlá wàhálà lílé yìí tẹ́lẹ̀ tẹ́lẹ̀ èyí ni wọ́n lọ sí fúnra ara rẹ̀ ní òsì rẹ̀.
Allahu Akbar.
Gbogbo nǹkan lọ́dọ̀ àwọn àfáwọn yìí wọ́n ní sùúrù làwọn ṣe kéde pé wọ́n ní tí wọ́n fi lè jogún gbogbo ayé pátápátá wọn ni. Ọlọ́run wọn la pé bá a ti rí ni wọ́n ṣe sọ kankan tèmi. Tá a bá fi lọ bàbá wa ṣẹ́fù wa mùdírù dá kìtàbù wa súnà wọ́n sọ tiwọn nísìn. Ẹnì kọ̀ọ̀kan mọ̀ sọ ti ọlọ́mọdé lè bàbá dàrú wọn lẹ́yìn. Àtọmọ àtọmọ ọmọ mọ́kùnrin dààmú bá wọn.
Àmín.
Àtàlífà àti gbogbo àwọn ẹ̀gbọ́n wọn lóbìnrin lọ́kùnrin àtẹ̀bí àtàwọn àbúrò wọn. Ọlọ́mọdé inú ilé yìí wọ́n bàjẹ́.
Àmín.
Ọlọ́pẹ́ wọn dá wàhálà lẹ́nu ẹ̀sìn ká tó lọ. Bó o ti ṣe sílẹ̀ àwọn ẹni Ọlọ́run ti jẹ́ tá a jẹ orin tí ò parẹ́ láéláé mẹ́jọ tí wọ́n náà parẹ́. Ọlá Muhammad Rasulullah. Ọlá sallallahu alaihi wasallam. Ọlá gbọ́dọ̀ tó lọ́n sọ bẹ́ẹ̀ pé innani hadani rabbi ila siratin mustaqimin dinan qiyaman.
ملة إبراهيم حنيفا وما كان من المشركين.
Àwọn ọmọ kéékèèké sọ̀rẹ́ ọ tẹ́ wọn lọ́rùn púpọ̀ jàgbàlagbà òkúrọ́ lọ. Ilé àlọ́ sọ gbogbo wa yìí di ọ̀rẹ́ bàbá wọn tún dìde wọ́n ṣàpọ́nlé yẹn wọ́n ṣe ayẹyẹ wọn àkàrà wọn fún kankan àwọn nǹkan tá a máa wò nù. Afẹ́sọ̀rọ̀ àdọ̀tà ara wa níjò lásàdí níta gbádùn ẹ̀. Ẹ dákun tó lọ lọ́run. Gbogbo wa ní mẹ́lára wa o. Àwa tá a gbá à ń ṣe súnfí ní mẹ́tí ṣe là ń ṣe yìí kò jẹ́ dínà kíyàmà. Àwọn tá a ṣe sọ́lá tí wọ́n ká kéjì wá àti pọ́ńpọ́ àti kùnà ọlọ́run ní torí wọ́n fọ́ pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ìpè. Ìjọ òfin jẹ́ pé ó mú ọ náà ní kí ọ padà síbi súnfì òdodo. Ọ̀la ìbẹ́ tí ń ṣe pé ní yóò mú àwọn kan tí wọ́n ń bẹ láàrin wọn pẹ̀lú Ọlọ́run. Wọ́n yẹ pé lóòótọ́ ni wọ́n ń ṣe ọ̀la ìwọ̀n tí wọ́n gba ládàá lọ́dọ̀ Ọlọ́run. Àwọn ẹgbẹ́ gbáradùn kan bẹ pé á pa àwọn kan rẹ tí ó ṣẹ́kù àwọn lẹ́yìn. Arọ́jà àwọn àgbàlagbà ń bọ̀ ń bọ̀ wá dáhùn. Pé òní jẹ́ nìkan ṣẹ́kù láàrin gbogbo wọn. Ọlọ́run wọlá pé àti Súfì àti Sálàfí ìwọ ló ní abẹ́ ànábì láwa. Májà gbàgbà yín jẹ́ májà bá sáàmà ní ìjẹba àti ọmọ lẹ́yìn. Báwo làwọn ṣe kà má lè torí nǹkan ṣe àláfò yẹn lọ́tara wọn sórí rẹ̀. Mìlíyàn lọ́tara bàbá sí Àdámù sórí rẹ̀. Bàbá aláya Ọlágbẹ̀rú Samsudeen Lakalambi Agbárígidoma àti àwọn táàkùtì gbígbọ́ rẹ̀ àti gbogbo àwọn àbá jàǹkàjàǹkàjàǹkà tí wọ́n rí nǹkan ṣe ẹ̀yìn wọn ò sì bàjẹ́.
Ọlọ́run ṣàánú àwọn náà ta wà mẹ́yìn o. Mẹ́jẹ yìí ọba tiwa jẹ́, mẹ́jẹ owó ọba tiwa jẹ́, mẹ́jẹ karama, mẹ́jẹ àpọ́nlé ọba tiwa jẹ́. Mẹ́wàá ajé báyìí mọ́tò báyìí mẹ́jẹ ọba tiwa jẹ́. Ọlá Muhammad Rasulullah. Àwọn afá yìí dá ọlọ́ọ̀kan ọdún wa dá ọlọ́dọ̀ ọlọ́ọ̀ ń bọ̀ lágbárí àjò tiwa náà dé. Al-istighanu billah. Idha istaghala ar-rijalu bi amri dini.
وليس يفوتهم دين دنيا وأخرى.
Ẹja sí istigalu billah wa istigalu ma'a Allah. La tastagilu bi umuri ghairi wa hayati ghairi. Lábàjá ọ̀dà, lábàjá ṣe kínní, fílẹ̀ ọba Ọlọ́run ló dáa, kìí ṣe kèfèrí rẹ, kèfèrí tọlọ́run ni. Lẹ́yìn kọ́ ni wọ́n ti ń há kèfèrí. Bọ́lọ̀ máa fẹ́ pa ogun ayé rẹ̀ táwọn dánú wa. Fáàlì wọn parí mọ́kí láti fún. Àníṣe gbogbo ọmọ yá fi wọn. Ọ̀rọ̀ ara rẹ ni kò mójútó àti súfì àti sáláfí ẹ mójútó ọ̀rọ̀ ara pé mo bá ní ìrìn àjò dé. Nínú àwọn ọ̀wà tí ọ̀dá tí ń wù, sínú yìí bò ní wọ́n sì já jùlẹ̀. Irọ́ yìí bò ní wọ́n sì já jùlẹ̀. Jìbìtì tí ń lù yìí bò ní wọ́n sì já jùlẹ̀. Àwọn tọ́lọ̀wọ̀n fẹ́ yìí bò ní ṣe kálukú mójútó ra rẹ̀.
فإن الدين در لا بدر.
Màá ti mójútó ra mi ní nparọ́ mọ́ àwọn èèyàn ń sàtámà lára mi nu wọn ní sàgbàkúrọ́ lára mi. Muslim man salima al-muslimuna min lisanihi wa yadihi. Mùsùlùmí gidi lẹni táwọn èèyàn tara rẹ̀ farakọ tí wọn ò sì tẹnu rẹ̀ sàgbákò.
ولا آثرت بالمدينة فشكرا.
Gbogbo adọ́lọ̀ ń bá wa kẹ́ wa mọ́tò kankan ló wà ní akọ̀nà ní gbogbo nǹkan tá à ń lò wá ní kọ̀ǹpútà. A ní èsì a ní gbogbo nǹkan ó di bá a ṣe ní fi ṣe lọ́run. Tọ́jú pé ntọ́lọ́ ń bọ̀ wá tó fi kẹ́ wa ká má fi ṣe lọ́run ká fi ṣe lọ́run.
تسبح في القيام وفي الركوع.
Ẹjẹ́ apá àwọn àdàtì ká pè é bútì ká lọ ṣe tẹ̀síbíù ká ṣe tẹ̀síbíù Ọlọ́run fáàkì ló fi mọ́. Ẹ máa ń jẹ́ ju tẹ̀síbá rẹ̀ ọ̀rọ̀ pàǹkà ọ̀hún. Nítorí bá ti mọ iye lọ́mọ ṣe báyìí kọ́ dẹgbẹ̀rún 25. Máa ṣe lọ láìka. Tọ́lọ̀ ń sọ̀rọ̀ fún ọ náà tó ní.
بلا تلبيت في يمنى ويسرى.
Ṣàdúrà lọ́wọ́ nínú ilé rẹ pẹ̀lú Ọlọ́run mọ́wọ́ bí kan. Má máa wọ̀ tó wò sí. Ìjọba tó wọ̀ tó wò sí lọ́wọ́ máa rí nǹkan míì. Anábì sin lọ́run débi pé máa zága albasaru wà máa tàbí ọ̀wọ̀ tó wò sí. Tó ń jẹ́ pé lọ́run nìkan ní rí. Wọ́n kó tẹ́lá kan wá fún mi jọ́ ìmú à àsáǹsì èyí ara wa ni. Láti ká ìrònà tìrà wa wọn yìí sì tàǹtà. Nítorí pé mo bá dárò yìí lẹ̀. Sheikh Wa'il òun ló ṣe tíra náà. Ìkíní ó ṣe ń pa ná Muhammad. Ó ní 1,000 àwọn èèyàn tí wọ́n rí àná Muhammad sallallahu alaihi wa sallam wa kallamuhu. Wọ́n sì bá a sọ̀rọ̀, ó sì mọ́tò gbogbo síbẹ̀ pátá. Kọ́lá bọ́nù tẹ́lẹ̀ àmẹ́mẹ́. Bọ́nù káyé mú mẹ́mẹ́. Ẹlòmíì rí ànábì fúnra rẹ̀ nígbà 100. Ẹlòmíì lẹ́ẹ̀kan lòun ni wọ́n yẹ kúrọ́ ọ̀jẹ̀mí àti ìwọ táàfin ń jẹ dòdò táàfin ń lu jìbìtì káàkiri. Wọn rà ànábì lálẹ́ àná ni wọ́n kí ọ. Ànábì ni wọ́n máa kíyàn káàkiri. Ẹ̀ kó bó ní ọwọ́ ara rẹ̀. Ànábì ọ̀sọ̀ fún tọ̀nkọ́, ànábì ọ̀sọ̀ fún tọ̀nkọ́ wá kí o lé ní bàbá torí ànábì lóòótọ́. Ànábì ò ní pé ọmọ tó ń wọlé kì. Ara ní báyìí. Tíra kejì ọkọ̀ la ilaha illallah síbẹ̀. Àwọn tí wọ́n láwọn rí Ọlọ́run wa kallamuhu 559. Àwọn èèyàn kí ń ta kéyìn náà wọ́n ké Kùránì wọn ò pé méjì. Àdísì náà wọ́n kà àmọ́ lílò ni wọ́n já lọ́ọ̀ fi fara hàn wọ́n. Níbo la dé nísìnyí? Ọ̀yà lómi ò rí alẹ́kọ̀ọ́ lálàrí ṣé wò rẹ̀ ṣètánì ní lálàrí ìmọ̀kúmọ̀ ọ̀pọ̀ sọ̀kalẹ̀ gbẹ́gárí dé.
تكبر ربك الأعلى سجودا.
Àforíkalẹ̀ fún Ọlọ́run bàbá mi nǹkan ló gbé Allah Allah kọ́run bá ń rọ. Wọ́n á làágùn ọ̀run rọ ọ̀ àjòkó kọ́ bá ṣe ààrẹ lẹ́sìn. Máa pe Ọlọ́run máa pè níbẹ̀ máa pè ní dání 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 kodò máa pè wọ́n máa ń rọ ọ̀fọ̀ lówó àtàyájọ́ nìkan àwọn aláìkọ̀sì máa wọ́n dà. Ọ̀sẹ̀ nídìí wọ́n lọ dìbò fóṣù wọn dìbò fàjẹ́ ọdún ìdajì ẹ̀sìn ìdajì kèfèrí.
بأصناف المحامد يا لبشرى.
Asnabil mahamidi àwọn oríṣiríṣi ẹ̀yìn ló fi yín lọ́wọ́.
Wọn náà rọ útúbà bọ́ bá ìtọ́ àwọn tó rọ̀ wọn náà tó rọ̀ mí bọ́ bá rí gbogbo ẹ̀ máa fi Yorùbá yìí ọba tí ì sùn, ọba tí ì wo, ọba tí ì rẹ̀, ọba tí ì kú, ọba tí ì fúnni, ọba tí ì gbà lọ́wọ́ ẹni ló kí ọ fún Ọlọ́run jẹ́ lè máa sìn ọ́. Ọlọ́run jẹ́ lè máa bọ̀ ọ́. Ọlọ́run jẹ́ lè máa tẹ̀lé tiẹ̀ ká tún tẹ̀lé tòjíṣẹ́ rẹ nínú ìkẹ́pẹ́. Ẹ̀dá kan wọn ò fẹ́ tiẹ̀. Àwọn ẹ̀dá kan wọn ò ṣe tiẹ̀. Àwọn mìíràn wọn ń fẹ́ tiẹ̀. Àwọn mìíràn wọn ń ṣe tiẹ̀. Ọlọ́run dákun àwa ń fẹ́ tiẹ̀. Ọlọ́run dákun àwa ń ṣe tiẹ̀. Ilé ayé. Ọlọ́run má jẹ́ burú fáńdì ẹ̀sìn. Ẹ̀ sàmì lára ni. Kéèyàn bá gbà jù bẹ́ẹ̀ lọ tó ṣe zàká tó ṣàìsùn jù bẹ́ẹ̀ lọ, Ọlọ́run bá fi pa ó fi pa náà nù. Àmọ́ pọ̀ ẹ̀sìn òní ìwọ ẹlòmíín sìn lára ẹ̀. Ẹ̀sìn làwọn afọ àwọn bá ń sìn. Tóró tó wà sí àbí tó wà sí. Àwọn láti tó jòkó pẹlẹbẹ pẹlẹbẹ yìí. Kọ́lá kò wúlọ́ wà nínú mi tí ń wù kiri. Nínú ìṣètò Ọlọ́run lọ́sàn-án lóru. Ọlọ́run sì kó kẹ́tì, ó sì mọ ìkẹ́ náà lò. Àbáwá Màsúdì tí wọ́n ti yọ náà fetí kò mí létí. Ẹ kí bàbá tí ń bọ̀ yìí o. Ẹ kí bàbá yìí dá ọmọ ìyá wọn ọlọ́mọ ìyá ọlọ́mọ ìyá nábì nínú kẹ́ni tí ń sin náà kẹsẹ̀ ní òsì. Ọlọ́run jẹ́ àlè máa sìn ọ́. Ọlọ́run jẹ́ àlè máa bẹ̀ ọ́. Ọlọ́run jẹ́ àlè máa tẹ̀ ọ́. Àwọn ẹ̀dá kan wọn ò fẹ́ tiẹ̀. Àwọn ẹ̀dá kan wọn ò ṣe tiẹ̀. Àwọn mìíràn wọ́n ń fẹ́ tiẹ̀. Àwọn mìíràn wọ́n ń ṣe tiẹ̀. Dákun àwọn ń fẹ́ tiẹ̀. Dákun àwọn ń ṣe tiẹ̀. Ǹjẹ́ mo fẹ́ ká dá bó sí torí àwọn àfáà tí ó ṣàdúrà. Ẹ dákun tó lọ lọ́wọ́, nǹkan náà bíbọ̀ yìí. Ẹ dákun tí bá bẹ̀yìn pẹ̀lú Ọlọ́run sẹ́gbẹ̀ẹ́ bẹ̀ ní gbọ́. Àwọn èèyàn dáhùn. Nígbà wọn ò ní gbọ́ ni òjò wọn dáhùn. Àní aláfọlọ́mọ ẹ̀yà àtànẹ́bì sẹ́gbọ́. Tó bá ti dáhùn kò máa pa fóònù yín. Tó bá jẹ́ pé òun nìkan la rí mú níjòkó yìí. Tó o bá lè ṣe bẹ́ẹ̀ kó o fi bèrè nǹkan lọ́dọ̀ ọlọ́. Ipò kíkó tó o bá lè wà. Pa fóònù rẹ tó bá ti di pé àyílà ku ìṣẹ́jú 10. Wá jẹ́ àwọn ọ̀rẹ́ rẹ ọmọ bẹ́ẹ̀. Léyàwó rẹ ọmọ. Tó gbogbo ẹnikẹ́ni ọmọ pé tẹ́lẹ̀ bá pé lágbájá lásìkò òrùn kò ní gbé. Kò ní gbé. Láti fi pọ́n Ọlọ́run lé ọba tó fún ọ láyé tó fún ọ gbogbo àsìkò ayé wá pọ́n Ọlọ́run ní ìṣẹ́jú 15. Ìṣẹ́jú mẹ́ àbí ìṣẹ́jú 10 ká tó kírun.
Ìṣẹ́jú 10 láti ta bá kírun tó jẹ́ kí ni 20 ìṣẹ́jú. Ọlọ́run ló gbọ́ láyé ló mọ̀ wò dá mẹ́ 20 ìṣẹ́jú padà fún un. Ọ sàlùwàlá ń bẹ̀, ọ sàníyàn ń bẹ̀, ọ yẹn náà fi wọ́n wá kírun, ó tún wá jòkó sí mi, ó ṣe tẹ̀síbá. Bàbá di aago 2 kọjá ìṣẹ́jú 10 sí i. Wàláyé ẹni tí ó sànù wọn ní ó pè ọ́. Àwọn abálò nígbà àwọn tí ó kúrọ́ fún ọ ní ọmọ pè ọ́. Ọlọ́run sọ́lọ́ ọgbà tèmi ẹ máa tán ẹ máa pè é. O ní nísìnyí òsì ní lówó. Ọ máa jó káàdì òun sì ní sanfọ́ padà. La takhunu Allah wa Rasul fatakhunu amanatikum wa antum ta'lamun. Jàmbá dára ń ṣe bọ́lá wọn ṣe fúnra wa ni bàbá tó dá wa yìí tó kó kẹ́tì wa. Oní akọ́ni oníkíní ẹlòmíì kó fóònù méje kalẹ̀ yóò wá sí ìrè fúnra rẹ̀ yóò jòkó. Bàbá tó dásìkò ọ̀run bí tí ń dá ìlú òun mẹ́ma dá ìlú òun kí lọ́ọ́ dà tẹ́nìkan ọ̀dà yìí. Ẹ̀bùn Ọlọ́run ní ìṣẹ́jú 20 ìṣẹ́jú ní gbogbo wákàtí mọ́ra.
Lásìkò.
Yìí ní tẹ́nìkan ló mọ̀ Ọlọ́run bá mi ní màdá lóhùn subhana rabbika.
Ayé máa sùn yọ.
Ẹ̀kọ́ kí gbogbo àwọn àgbàlagbà ńgbà tí aago ń wò. Ẹ dákun orí ètùsọ́rù àsìkò mi bàbá wa bàbá Mágàjí ọgbọ́n Ọlọ́run jẹ́ ayé bá bàbá. Ọlọ́run ní dáa láàmú àtúbọ̀tán yóò da làwọn yóò da jù sí lọ. Sọ́wọ́ àwọn afọ́ọ̀bá àkíyí o. Aláàjì wa ṣé Mas'ud kọ́lọ̀ yín ẹ̀yìn kí ọmọ táyé ṣe Ọlọ́run ní gbà sí lọ́wọ́ yín. Ó jẹ́ gbọ́ pé sùkúrú dáadáa bàbá imam àkíyí púpọ̀ Ọlọ́run nípa ẹ̀rẹ́ gbogbo ẹ̀yìn àfáà mi pátá ilé kéwú àdúgbò ẹ̀yìn sàdáàt Ọlọ́run bá ń ṣe dáadáa fún iná tẹ̀ iná ìta.
الكوثر فصل لربك وانهار إن شأنك هو الأبتر.
Bàbá wa ṣékù wa